Ọ̀run rẹ̀ ọlọ́ba ní wàbútà gófin máa takùn dára wà látàṣá lọ́sibà kàmínà dúnìyà.
وابتغوا فيما آتاك الله
Ẹ ṣojú kòkòrò. Ń tọ́lọ̀ bá fún yín. Ẹ fi rántí ọ̀run o, ẹ ṣe sàrà fáwọn aláìní, ẹ̀rọ aláìní lọ́wọ́, àmọ́ ẹ má gbàgbé o ìpín náà láyé. Ẹ tọrọ lé ayé, ayé láti máa ṣọ̀run, àmọ́ ẹ má gbàgbé ẹ̀sìn lọ́sibà kàmínà dúnìyà. Tẹ́ bá ti wá ṣe tàwáfù lè fàádà yìí, tẹ́ ti ṣe tàwáfù tán, ẹ mú mi zẹ́mzẹ́m, ẹ wá lọ sí sáyú Safa àti Marwa bẹ́ẹ̀ ṣe ṣe ń jọ́ kínní àná náà ni ẹ nà sí Kaaba pé bisimilahi Allahu akbar, inna Safa wal Marwa min sha'irillah faman hajja libaita aw itamara fala junaha alayhi ayatawafa bihima faman tatawa khaira fa inna Allaha shakirun alim. Tó bá máa yà yẹn, ó dáa jù, ó lè mú dání, kò ń ṣe wọ̀ ní kọ́kọ́ fẹ́ kó mú dání, torí pé tẹ́jẹ́ kí tí ájì rẹ̀ máa fi pé nìyẹn. Àwọn bẹ̀rẹ̀ àsìkáàrù náà, ètò bá mọ̀ náà àsìkáàrù àsìkiri kò máa ṣe wọ́n bá débi náà green yẹn, kò jog, kò pọ̀n ṣẹ̀ṣẹ̀. Tó bá láti Sàfá sí Mọ́ríwà, ẹyọ kan nìyẹn. Mọ́ríwà sí Sàfá ó di méjì, Sàfá sí Mọ́ríwà ó di mẹ́ta, Mọ́ríwà sí Sàfá ó di mẹ́rin, Sàfá sí Mọ́ríwà ó di márùn, Mọ́ríwà sí Sàfá ó di mẹ́fà, Sàfá sí Mọ́ríwà ó di méje. Iṣẹ́ ájì ó ti parí nìyẹn o. Wàá ṣe wàá fárun tán. Ọkùnrin ọkùnrin, Ànábì ní àlùbáríkà ìbùkún kó máa bá ẹni tó fa irun. Ó sọ bẹ́ẹ̀ ẹ̀kọ́ ní ẹ tó wá gé orúkọ Ànábì ní ọ̀dà ká àlùbáríkà àwọn àbúrò náà, àmọ́ ká fa irun, ká fa irun ó lọ́lá ká kàn ṣe kí ni, ká gé irun lọ. Torí tá bá ti wá ṣe lè tán, iṣẹ́ ájì ti parí nìyẹn. Kò wá sọ pé ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀ o, bí a ti wá parí ájì ń sí àlè dáńsíá, kò sí tó jẹ́ dáńsíá o, kò tí ì sí dáńsíá o, torí pé o tí mo bọ́ lọ́ máa gbà lọ́wọ́ ẹ o. Tó bá ti wá parí iṣẹ́ ájì, àwọn aláìwá a máa lọ kírun ní haram, pàtàkì lálẹ́ tá bá ti kí ìṣá ìtàn nílé, ká máa lọ sí haram, ká lọ ṣe ojú kòkòrò, ká lọ rá bàbà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn àyè tí àdúrà ti gbà pọ̀ ní Mẹ́kà, àyè àdúrà pọ̀ ní Mẹ́kà, ẹ má fàdúrà ṣeré, ẹ má kó fíìmù lọ, máa lọ wo fíìmù lọ́hùn-ún, ẹ má kó wọ́ọ̀tì lọ, ẹ má kó scramble lọ, ẹ má kó monopoly lọ, ẹ má kó káàdì lọ. Ẹni fẹ́ lè gbọ́ pa ayò lọ, kó máa lọ tayò Mẹ́kà. Tí ilẹ̀ fẹ́ fẹ́ lè ṣe, ẹlòmíràn máa fọ́ọ̀sẹ̀ kírun ni. Ẹ mọ̀ pé àwálù mọ́yọ̀ àti bí abúlé kìámọ́ àsọ̀lá, bí iṣẹ́ àṣìṣe lágbára tó yẹn, ó kọ́ lọ́ba kọ́ yẹ̀wò ní ọ̀gbọ̀dà kìámọ́ irun ni. Ẹni tí ò nírun kò lọ́run. Má fi irun ṣeré o, má fi irun ṣeré o. Máa rí pé òun kí gbogbo àpètè pé wọ́n ń kírun sóko lára, òun á sá mẹ́ ní ara, má sá ní ara mu. Kò sígbà tí wọ́n ní kírun sọ́nà lára, àmọ́ wọ́n ní kí sí lára ní Mẹ́kà lágbára Ọlọ́run, wàá délé láyà tàlàáfíà. Torí ìdílé ẹ bá wá parí iṣẹ́ ájì, á ṣẹ̀ máa wá ṣe kínni, a máa darí bọ̀ wá sí ilé. Wo késẹ̀tì dáadáa, kó dẹ̀ kọ́ àwọn ẹ̀kọ́ yìí, kó kọ́ dáadáa, nítorí pé tó bá ṣe ájì tọ́lọ́ bá tẹ́wọ́ gbà bá ti pé ájì mọ̀bùrúurú laysa lahu jazaa illa al-janna. Ájì tá a bá ṣe tá a dẹ̀ pé gbo ojúṣe tán ní ká pé ń bẹ̀, kò sí ẹ̀san kankan fún wa tó kọjá pé kí ni o, a máa wọ àlìjánná. Tá a bá ti wá ṣe tàwáfù ìfàdọ̀ tán, a máa wá retí ọjọ́ tó máa lọ máa padà sí ìlú wa. A máa retí ọjọ́ tá a máa padà sí ìlú wa lágbára Ọlọ́run. Ẹ̀mí tó pé tá a fi lọ́nà máa fi padà sílùú Nàìjíríà. Ká má gbàgbé láti rí i pé gbogbo iṣẹ́ tá a sọ fún wa, a wò ó dáadáa, a dẹ̀ kọ́ ìta bá máa kọ́ dání, a lè kọ́ dání, kò sí aburú, kò sí ń bẹ̀. A ní pé mẹ́ta ni pé ájì, ìpè èṣù, ìpè Ànábì Ibrahim, ìpè àsàráìlù. Ìpè Ànábì Ibrahim kọ́ ló jẹ́ ká ṣe kí ni o, kọ́ ló máa jẹ́ kí a jẹ́ máa ká jẹ́ pé ṣètàn. Ẹni tó bá lọ Mẹ́kà tó bá dé tó bá mutí, ìpè èṣù ló jẹ́. Lọ Mẹ́kà ó dé ṣe ṣìnà, ìpè èṣù ló jẹ́. Ó lọ Mẹ́kà ó dé ta tẹ́tẹ́, ìpè èṣù ló jẹ́ yẹn. Ó lu jìbìtì. Ẹni tó bá lọ Mẹ́kà tó bá ń kírun dáadáa, tó sá gbogbo àwọn àwámírò ọlọ́ọ̀ba, òun lẹ́tọ́ ṣe kí ni o, tó lọ Mẹ́kà ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Ká má gbàgbé tá a bá ti wọṣọ ìram, ẹ jọ̀ọ́, mo gbàgbé yẹn náà lẹ́ẹ̀kan. Tá a bá ti parí Àràfà, ẹ má dé sábàkà sórí aṣọ yẹn ọkùnrin, torí ẹ ti máa mú sábàkà dání, ẹ máa wá dé, ẹ lè dé sábàkà sórí ìram o. Aṣọ ìram àkídé sábàkà sórí ẹ o, ẹ jọ̀ọ́, àkídé sábàkà sórí ẹ wọ ni o. A lè gbẹ́rùrù tá a bá ti wọ ìram, a máa lè lọ umbrella, a lè wọ bàtà tí wọ́n fòwú rán, ẹ̀dá ṣù àbí sánà a lè wọ̀ o. A lè wọ pátá, a lè wọ trọ́sà, a lè gé kaná, a lè fẹyín já awọ, a lè pa ẹran, a lè pẹran nígbà tá a bá ṣọ ìrámù, a lè jági o, a lè jági, a gbọ́dọ̀ họ ara kẹ́jẹ̀ jáde o, tó bá jáde a máa pẹran o. Gbogbo àwọn tá a gbọ́dọ̀ ṣọ́ yìí nígbà tá a bá ṣọ ìrámù, ẹ má ká gbàgbé o, òní ó máa jẹ́ kí ájì wa kó jẹ́ mọ̀kúbùl, kó jẹ́ ìtẹ́wọ́gbà. Tá a bá ń sọ̀kò fún èṣù, èṣù kọ́ là ń sọ̀kò fún, ọkàn wa lè ṣú wà. Àdébà mọ́mọ́ sọ pé ó ní àṣẹ ìtọ́n yóò ti dá màmí bàdé àdàmọ̀, èṣù rìn inú ẹ̀jẹ̀ ọmọ èèyàn ni. Àwọn afáwọn sọ pé bójúmọ́ bá ti mọ́, Ká máa rántí ẹ̀mí èṣù lára ẹ̀dá máa ló máa wá. Tọ́jú ẹ̀mí rẹ kó máa sọ ẹ́ síná. Ẹ̀mí lèṣù, èṣù kọ́ ní igi tó gbé ògiri tó gbé kalẹ̀ tá à ń sọ̀kò fún yẹn, òun kọ́ lèṣù. Ìyẹn ni pé èké tí mo máa ń ṣe, irọ́ tí mo máa ń pa, jìbìtì tí mo máa ń lù, ṣìnà tí mo máa ń ṣe, ọtí tí mo máa ń mu, igbó tí mo máa ń mu, bó ṣe ń sọ̀kò yẹn kó máa kó nígbèésí ayé ẹ̀. Ìtumọ̀ òkò tí à ń sọ nìyẹn o. Nígbà bá ṣe àsìkárà tá a ká máa ṣe ní Àràfá, ara àdúrà tó tún rẹ pé ni pé Allahumma ij'alni fi qalbi nura, waj'al fi sam'i nura, waj'al fi basari nura, wa fi lahmi nura, wa fi nura, wa fi jasadi nura, wa min fawqi nura, wa fi tahti nura, wa min amami nura, wa fi wara'i nura, wa min yamini nura, wa min yasiri nura. Ànábì ní ká máa ṣàwọn àdúrà yẹn. Ọlọ́run fi mọ́lẹ̀ sọ́kàn mi, fìmọ́lẹ̀ sí gbọ́ràn mi, fìmọ́lẹ̀ sí ìran mi, fìmọ́lẹ̀ sí ara mi, fìmọ́lẹ̀ sí ẹ̀jẹ̀ mi, fìmọ́lẹ̀ sí irun mi, fìmọ́lẹ̀ sókè mi, fìmọ́lẹ̀ sísàlẹ̀ mi, fìmọ́lẹ̀ síwájú mi, fìmọ́lẹ̀ sẹ́yìn mi, fìmọ́lẹ̀ sọ́tún mi, Allahu Akbar, fìmọ́lẹ̀ sósì mi. Ẹ̀rí àwọn àdúrà yìí ká kọ́, ká mọ̀ ọ́, ká máa ṣe. Tá bá wá dé Nàìjíríà, ẹ jọ̀ọ́, ká má ṣe sábàkà náìtì o, ká má ṣe jàlámíà náìtì o. Kò sí àárín, kò sí aládá, kò sí ẹ̀rí kankan fúnrun nǹkan bẹ́ẹ̀ o. Gbogbo tá a sọ yìí, ẹ ká ṣe é kó lè bàa jẹ́ ìtẹ́wọ́gbà. Tá a bá lọ la máa dá ni pé mójútó lé Olúwa àlà, mójútó lé Olúwa àlà, sìn wá lọ sìn wá bọ̀ ká má kàgbákò, mójútó lé Olúwa àlà, mójútó lé Olúwa àlà, mójútó ṣẹ́ Olúwa àlà, sìn wá lọ sìn wá bọ̀ ká má ṣàárẹ̀, mójútó lé Olúwa Lára àwọn wákà tí Islam ò takò tó gbà kúlùlù sí àdẹ̀jọ́ sí, òun náà ni pé kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
àlà. Kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
Jàmá Kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
Kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
Àwa ò fẹ́ alálọ̀ máa bọ̀.
Kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
Àwa ò fẹ́ alálọ̀ máa bọ̀.
Kálọ̀ kábọ̀ làwa ń fẹ́.
Lára àkìlọ̀, mo tiẹ̀ rántí dáadáa tó yẹ pé òun náà níṣẹ́ máa ń kọ́ fáwọn alálàájì pé ẹ má fa adé ànábì ṣiṣẹ́ kíṣẹ́, ẹ má fa adé ànábì ṣiṣẹ́ bẹ́ẹ̀ rántí owó, ẹ rántí wàhálà, ẹ má fa adé ànábì ṣiṣẹ́ Ẹ má fa adé ànábì ṣaṣẹ́ wò.
kíṣẹ́. Ẹ má fa adé ànábì ṣaṣẹ́ wò.
Ẹ má fa adé ànábì mọtí rá. Ẹ má fa adé ànábì mọtí rárá. Bẹ́ẹ̀ rántí owó, ẹ rántí wàhálà.
Ẹ má fa adé ànábì mọtí rárá.
Lára orin tá a máa ń kọ́ gbàtà wà lè kí ó bí ẹ bá ti lọ Mẹ́kà, kó yẹ kó máa débi aburú mọ̀ pé ẹ̀sọ́ fa àlè àjì kó yé mu gbó, ẹ̀sọ́ fa àlè àjà pọ̀ títí ta kò dáa, bí ò bá fọtí sílẹ̀ tí kú bá fi dé, iná méje ni ó
wọ̀ bó bá dọ̀run.
Gbogbo eléyìí àwọn wákà tó dáa tó máa dáa ni a máa wá dúpẹ́ fọlọ́ pé ìsìláàmù ní máa fi ṣe, ìsìláàmù ní máa fi ṣe, gbogbo tó Ọlọ́run bá fún mi, ìsìláàmù ní máa fi ṣe. Òun ṣẹ́gun ọ̀tá ilé, òun ṣẹ́gun ọ̀tá òde, òun ṣẹ́gun aláròká, ó tún ṣàgàdá bíyá gbogbo àlàáfíà ara mi.
Ìsìláàmù ní máa fi ṣe.
A tún máa dáni nígbà tó bá wà ní mùnà tá a fi ń dúró pé mo nawọ́ mi sókè mo sì fi búra, mo nawọ́ mi sókè mo sì fi búra. Pé mi ò ní sàṣàlátù tán tún kàlélúyà.
Mo nawọ́ mi sókè mo sì fi
Mi ní sàṣàlátù tán kí n tún bá wọn gbẹ́yọ̀.
Mo nawọ́ mi sókè mo sì fi
Mi ò ní sàṣàlátù tán kí n tún bá wọn gbégun.
Mo nawọ́ mi sókè mo sì
Mi ò ní sàṣàlátù tán kí n tún bá wọn ṣe gẹ̀lẹ́dẹ́.
Mo nawọ́ mi sókè mo
Tí a bá ti lọ sí Mẹ́kà, kò lè ṣẹ̀lúkú, kò lè sọ bá ń ta, Kò lè ṣe Gẹ̀lẹ̀dẹ́, kò lè ṣe Ọ̀ṣun Òṣogbo, kò lè bọ́ kí Olúmọ, kò lè bọ́ kí Ìrágbìjí, kò lè bọ́ Ìrẹ̀lẹ̀ Kírun, kò lè bọ́ Ṣàngó Ọ̀yọ́, kò lè ṣe kankan mọ́, kò lè ṣe Ọbàtálá. Ó ti di mùsùlùmí. Gbogbo eléyìí a máa sọ láti àwọn ọ̀rẹ́ ti pé àwọn pé káyọ̀ máa gbàgbé pé kò sí nǹkan kan tó dàbí ìbẹ̀rù Ọlọ́run lọ́sẹ̀ lásán ó mú dònà takiwa wàlà sọ̀láta dònà takiwa wàlà zakata dònà takiwa wàlà jùbáìta dònà takiwa takuwa láyé fàọkọ̀kọ̀ lè takuwa láyé fàọkọ̀kọ̀ lè. Àní kò sáwẹ̀ fẹ́ni tí ò ní bẹ̀rù, àní kò sí irun kò sí sàká yíyàn fẹ́ni tí ò ní bẹ̀rù, kò sáàjì lílọ fẹ́ni tí ò ní bẹ̀rù.
fẹ́ni tí ò ní bẹ̀rù,
Ìbẹ̀rù Olúwa jòun gbogbo lọ.
Ìbẹ̀rù Olúwa jòun gbogbo.
A tún wà proud to be a Muslim. Mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè ṣakọ, mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè ṣakọ. Mùsùlùmí ni fádà mi, mùsùlùmí ni mọ́dà mi, mùsùlùmí láya tí mo fẹ́, mùsùlùmí lọ́kọ tí mo fẹ́, mùsùlùmí lọ́mọ tí mo bí, èmi náà jẹ́ mùsùlùmí.
Mo lè rìn, mo.
Àwa parí ẹ̀ pé wọlé ọ̀la, wọlé ọ̀la òye.
Wọlé ọ̀la.
Ọlọ́run jẹ́ àbá Muhammad.
Wọlé ọ̀la.
Tàlẹ́ni tó fẹ́ bá Muhammad.
Wọlé ọ̀la, àwa yóò bá Muhammad wọlé.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin, wa khairu dawana AlhamduliLlahi rabbil alamin.